Rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, mo mà ti rí agọ́wọ́, mo mà ti rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, mo mà ti rí agẹ́hẹ̀n. Ọjọ́ yìí mo ti mí rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, mi mà rí agóríwo. Àjá ká gbàdúrà àwọn oríwo wa. Èyí mo fi kí dídá mi wò mí nílé nípa agóríwo ara gẹ́hẹ̀n, ara dìbàjẹ́, ara tẹ́. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba ìtọ́jú wa tọ́ ní wákàtí ọjọ́ òní. Èmi ọmọ ara àyànfẹ́ ara náà ìtọ́ra lówó ètò ní wákàtí ọjọ́ òní ni. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo káàgbà, mo kí apẹ́sẹ́ lè gbúké sábà sójì àbáwá ní sójì bẹ́ẹ̀ ò lè wà ní gbúké ni. Mo kí akáàbọ̀ lówó ètò nìkan sí àwọn àtàpójò kó lè jẹun wá gbọ́fọ̀ ìgbòtọ́ mọ́ ní wákàtí ọjọ́ òní. Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà, Ọlọ́run gbà. Kí mo mú wá ní wákàtí ọjọ́ òní yìí, ọ̀fọ̀ lówó ọdún ni. Tòró mi ṣe mí tijó tijó, mi ṣe mí tayọ̀tayọ̀, nítorí pé a fẹ́ bó ògbólógbòó ọdún kan nílẹ̀, a fẹ́ mú ọdún titan. Mo rọ̀ wá, mo bẹ̀ wá ní wákàtí ọ̀wọ̀ yìí, ajá sọdún yìí, ajá ṣe jẹ́jẹ́. Ohun yìí agbára wa bá gbé òun ajá fi sọdún yìí ni. A má jẹ́jẹ́ mi àti wọn má já jẹ gbèsè fi ṣọdún yìí. A má já gbà àwọn àwìn fi ṣe ọdún yìí. Ohun yìí bá ti ra nọwọ́ èmi àti ìwọ, òun ajá fi sọdún ni. Nítorí pé Jésù Kristi olùgbàlà èyí a mi ṣe àjọyọ̀ rẹ̀ yìí pàápàá, èèfọ́ jèmi àti ìwọ jẹ gbèsè. Bú o ní aṣọ níná lé fọ́, bú ènẹ́ owó àti rà titan jẹ́ wọ́. Bàtà yìí wo ní ná lé, bú ènẹ́ owó àti rà titan fọ́ jẹ́ wọ́ nọjọ́dán. Olùgbàlà lè bínú o, nítorí bí èmi àti ìwọ bí a bá jẹ gbèsè, bọ́dán bá lọ, gbèsè yìí wà hán bú èhán, àbùkù àti ẹ̀tẹ́ ó tọ̀dà nára rẹ ni. Mo dẹ̀ tọ́ fẹ́ jáka rántí wípé nẹ̀yìn ọdún a máa pé oṣù kìíní nínú ọdún ya máa kọ́kọ́ mímú oṣù yẹn máa mí gbò àmì èrò. Oṣù ya ní pè ní January. Àhàwó school fees, àhàwó lé dídá ara ohun yìí á jẹun ó ra nílẹ̀. A máa já ti tó gbọ́ ọdún mi wá já jẹ gbèsè já àwọn ọmọ wa já má lè lọ léèwé. A máa já ti tó gbọ́ ọdún mi wá já jẹ gbèsè jí landlord wa ká béèrè owó lé já má lè rówó han. Ohun yóò bá ti bá nọwọ́ wa já fi sọdún yìí. Pàtàkì òun yìí jù nínú ọdún yìí ni òun já ká dúpẹ́, ajá dúpẹ́ wípé àbẹ̀rẹ̀ nàtòṣù kínní. Ọ̀rọ̀ èmi àti ìwọ tó ọpẹ́ ó ju ọpẹ́ lọ. Ọpẹ́ yẹ Ọlọ́run o. Ajá ká dúpẹ́, ajá ká dúpẹ́. Bú orí jẹ bí ètò, bú èrí jẹ bí ètò, ajá ká dúpẹ́. A má já jẹ gbèsè wọ̀nà ọdún titan, a má já fi gbèsè wọ̀nà ọdún titan. Ohun ìmọ̀ wọn ní wákàtí ọjọ́ òní ire yẹn. Mo dúpẹ́ nọwọ́ dédé àyẹ̀mí wò mí. Pàtàkì mo dúpẹ́ nọwọ́ àwọn bàbá mi, àwọn ọmọ ayé mi. Àrà yìí dúró gẹ́gẹ́ bí èjìká yán àjẹjẹ́ aṣọ bọ́nà ọrùn wa. Àrà ọmọ bàbá mi, ọmọ ayé mi ní owó Facebook, mo kí dédé ràn á ṣe. Ọdún tuntun yìí àjọ̀dún ayọ̀ ń wa. Àwọn ọmọ bàbá mi, ọmọ ayé mi ní owó Instagram, àwọn ọmọ ayé mi, ọmọ bàbá mi ní owó Twitter, àwọn ọmọ bàbá mi, ọmọ ayé mi, àwọn ọ̀rẹ́ mi ní owó WhatsApp, mo dúpẹ́ ní ọwọ́ ra. Dídé èrò ọkàn wa ní rere ọdún yìí mi wà yìí amúṣẹ́ ń wa méde sáláì máa dúpẹ́ bá pé kí n ká sọ̀rọ̀ ilẹ̀ asú ilẹ̀ amá. Mo dúpẹ́ lọ́wọ́ àrà ọ̀gá mi méjì kan, Joseph lè pé àrà tìlàjẹ rẹ̀ yẹn. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ dìbọ́yà tí yé ni wọ́n àtìlẹ́yìn àti ìyànjú lójoojúmọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ra. Mo bá nàdúrà pọ̀ ọdún yìí ni wa aṣojú ẹ̀mí wa. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ó dàbọ̀.